Aṣẹ́wó get, aṣẹ́wó get customer. Okrika get, okrika get, okrika get quality.
March! Praise up! Èrò wì ẹ̀ ní sùn lálẹ́ yìí.
Ọ̀gá ìjẹ̀rọ wí jàre.
Ẹ̀ ní sùn.
Jàre, ọ̀gá ìjẹ̀rọ wí o. Ah, jàre, ìjẹ̀rọ wí ọ̀gá kàtọ́ ọ̀rọ̀ ní.
Dismiss and salute.
Ẹ ọ̀pẹ o. Alá ni mo tẹ̀ ńlá. Ah, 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 ah. Alábàjọ àti lóṣù October, on the 19th la pé èyí ẹ̀ làmọ̀tẹ́kùn. Ah, ẹ jẹ́ kí n wá ké sí ìkan lára àwọn squad members mi, Mr. Adégoróyè Tèmítọ́pẹ́, Kàjọlé squad kan ni. Ah, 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 ah. Hello, Mr. Adégoróyè Tèmítọ́pẹ́.
Hello. Ah, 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 Prof Abe.
Ah, ah, ó ti jẹ́ mẹ́ta.
Ọmọ kàtijọ́ rẹ.
Iyó, bí mo ṣe wà, oríṣi kò ní mo wà. Àlá ni mò ń lá.
Irú àláwọ̀.
Ah, àlá gbogbo bá ṣe máa ṣe ní káàpù ńgbà yẹn ni.
Ah, láyé ro wí.
Ẹ̀yẹ láyé rórówì rówì. Ah, iyo.
Ọmọ kọ́ ìgbàgbé.
Ah, iyo, ọjọ́ yìí pẹ́ o. Njàre, n fẹ́ràn níṣẹ́ kan. Màá transfer ₦100 sínú àkáǹtì rí. Njàre, torí ọmọ yìí nìyà. Àyọ, ẹ bá mi lọ sí ọ̀dọ̀, ẹ kọ́kọ́ bá mi lọ sí ọ̀dọ̀ ọ̀gá wa ná. Ọ̀gá wa olórí Àmọ̀tẹ́kùn lẹ́kìtì, Brigadier General Joe Kọ́mọláfẹ́. Ẹ̀yọ̀ kí n bá ti kúrò níbẹ̀, ìyẹn adé ọ̀dọ̀ Major Awẹ́, ẹ̀yọ̀ kẹlúyìn. Ẹ̀hẹ́n. Ẹ tí bá mi dé ọ̀dọ̀ gbogbo àwọn kété àwọn tájọ wà ní squad leader ní squad one.
Ṣé òní náà gbé mi bẹ́ẹ̀ ni?
Agbẹ̀yìn agbẹ̀yìn dẹ́ ìyẹn kí kété èèyàn Àmọ̀tẹ́kùn pátápátá lẹ́kìtì wí àmọ̀kú ọdún o, wí kété àárẹ̀ rẹ̀ jẹ́ nínú Àmọ̀tẹ́kùn o. Ìjàre, bá mi kí ọ̀gá mi ní dáadáa o jàre.
Àṣẹ́gun o.
Ọ̀gára Brigadier Joe Kọ́mọláfẹ́ àti ọ̀gára Wẹ́. Dẹ́yìn bá mi kí station manager náà ṣùgbọ́n Mr. Muyajowo, àti ní operation manager ra àti kété Àmọ̀tẹ́kùn pátápátá lẹ́kìtì àti kókó orí ẹ̀yọ́.
Ọ̀yá màmúra bẹ́ẹ̀.
Ìjàre, bá mi kí kété náà ṣùgbọ́n èyí ó dàbọ̀ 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 o. Ah.